Ọmọ Yorùbá, ẹ gbà wá lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ọmọ Yorùbá, nígbà tí wọ́n rí wípé iṣẹ́ tí bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n rí pé iṣẹ́ yẹn ti fẹ́ done 100%, wọ́n rí pé ilẹ̀ Yorùbá ti fẹ́ gba òmìnira nísìnyí báyìí, wọ́n ti wá gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ wípé àwa ọmọ Yorùbá, a ní láti tètè act fast. Kí ni act fast yẹn? Ni wípé kẹ́ máa kọ sí comment section báyìí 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 wípé Afẹ́nifẹ́re is not our representative, Ọ̀túnba is not our representative, àwa ò mọ Ọ̀túnba rí. Ọmọ Yorùbá, ọ̀pẹ máa kan ní Ọ̀túnba. Mo rí fídíò tí wọ́n ṣe, a dẹ̀ gbọ́ pé ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Ọ̀túnba tó wà nínú Afẹ́nifẹ́re is not our representative, kò ń ṣe agbẹnusọ àwa ọmọ Yorùbá. The only representative tí àwa ọmọ Yorùbá ní lásìkò tá a wà yìí lórí movement tá à ń ṣe yìí, bàbá wa emeritus, merited, intelligent, distinguished, royal, royal, dependable, reliable, truthful leader, Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief General, Generalissimo Dr. Chief Olóyè Sunday Igboho. Those are the representatives that we, the indigenous people of Yoruba land, that we have and representing us across the world. Ọmọ Yorùbá, ọ ń pe bàbá kan lọ́tùnba. Bàbá Ọ̀túnba yẹn ti lọ jẹ́ fẹnu dáwáyà. Wọ́n ní ẹ àwa tá à ń pariwo Yorùbá Nation, ìmọ̀tara ẹni nìkan ló ń ṣe wá, pé àwa greedy. Ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé, ẹ bá mi send fídíò yìí sí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí wọ́n bá wà káàkiri àgbáláyé, kí wọ́n fojú ara wọn rí wípé kọ́ o, àwọn bàbá yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ohun tí wọ́n ṣe the last time, bó ṣe fẹnu condemn Yorùbá Nation náà nìyẹn. Wọ́n wá rí nísìnyí pé òmìnira ilẹ̀ Yorùbá ti bọ́ sí, kí wọ́n gbélé wa lọ́wọ́ ló kù. Àwọn àtàwọn kan, wọ́n wá ń ṣiṣẹ́ against òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé Ọ̀túnba fẹ́ sọ fáwa wípé bí Fúlàní ṣe ń pa wá ilẹ̀ Yorùbá yìí, a ní láti gbà bẹ́ẹ̀ ni? Àbí ṣé Ọ̀túnba ń sọ fún wa wípé gbogbo ariwo tá à ń pa látijọ́ yìí, irọ́ là ń pa ni? Ṣé Ọ̀túnba ń jẹ́ kó yé wa wípé wọn ò jí èèyàn gbé, wọn ò pààyàn ni? Because those are some of the reasons why we decided that we want to pull out of Nigeria. We are entitled to our opinion. Self-determination is our right, and Nigeria is a signature and partner to self-determination. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ìjọba kọ sí comment section wípé anybody, bóyá ó gbowó lọ́wọ́ wọn ni o, bóyá bákanbákan ni o, bóyá ó kọ lẹ́tà ni o, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀, kí gbogbo international communities, let them know that the only representative that we have so far, Professor Banji Akintoye, Dr. Chief Sunday Igboho, bàbá wa Gani Alágbàlá, bàbá wa Ọláyọmí Kóìkì, the whitest lion ever lived, my own mentor, my personal mentor, my teacher, my I don't even know what to qualify him with anymore. Also, our governor of Ifelodun, which is the state coordinator of the whole of Ogun State, no other person than Comrade Takuti Jesu. Ẹkúṣẹ́ ọlọ́wà tí wọ́n máa sọ agbára dọ̀tun. Ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbá, mo tún fàsìkò yìí kí ìyá wa èyí lára, mo kí bàbá ìyá wa Lady K, mo kí bàbá Èkìtì, mo kí everybody, Ọmọlúkà, every da àṣà ti ṣe, bàbá wa Olúṣọlá ọba àti bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, àwọn tó lára àwọn tí wọ́n dúró dúró pé sẹ́ẹ̀ tó bá kun ẹ̀jẹ̀ kan lára àwọn, àwọn máa fi jà fún ilẹ̀ Yorùbá.
Lára àwọn ni bàbá wa Prince Albert Olúṣọlá, bàbá àgbàlagbà mo ka sókè. Ṣé kó wálẹ̀, daddy mi? Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ Yorùbá, àwọn bàbá yìí, wọ́n ti kó bíríkótó, wọ́n ti kó bìrìkòtó. Allegedly, a gbọ́ pé wọ́n ti kọ lẹ́tà sí United Nations pé gbogbo nǹkan táwa ń pariwo lórí social media, táwa ń sọ káàkiri, pé irọ́ ni wọ́n pa. Ǹjẹ́ wàá mọ̀ the greatest news? Ẹ gbogbo lẹ́tà tí wọ́n kọ ni wọ́n trash. Àwọn tí wọ́n tún wọ́n lọ gan-an, wọn ò jẹ́ kó wọlé. Wọ́n ní because àwọn ń follow Yorùbá Nation movement láti 2021. Number one, they have never asked for money. Àdá ìlú rú. All what we are shouting is protection, how to be alive, how not to be unalive by the Fulani terrorists that Nigerian government refuse to arrest. Àwọn people yẹn, mo máa ń sọ fún yín, mo ní satellite wọn tẹ rí tó wà láfíríkà yìí, kedere báyìí ni, kedere ní lójú gbogbo ayé. They knew what is going on. As a matter of fact, àwọn United Nations, kí àwọn arábí kí wọ́n tó bẹ̀rẹ̀ ìpawá ìjíwagbé gbogbo kínní ni gbogbo wọn ti mọ̀. Wọ́n ti mọ̀ pé báyìí fẹ́ ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ kó máa ṣẹlẹ̀, wọ́n dẹ̀ mọ̀ kó ti ṣẹlẹ̀, wọ́n dẹ̀ mọ̀ kó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. La ṣe ní kí everybody lọ dira. Ẹni tó bá wà ní Nàìjíríà lè ní tí ò tí ì dira tàbí tó ṣe ń bá wọn lọ lọ máa ṣe àsàlátù lè kọ́dírì, tó kọ́kọ́ lọ dira náà, so that tó bá wá ka yín mọ́ ìlátùlì kọ́dírì, ẹ̀yin gbá lè kọ́dírì wọn, ẹ lè kọ́dírì wọn sí ọ̀dọ̀ àwọn ìjọba, which is police, army, àìnà ẹ bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́pàá la máa kó wọn fún ẹ. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Information kan tẹ̀ mí lọ́wọ́, àbí kí n tiẹ̀ má ti sọ ni, àbí kí n sọ ni? Kí n sọ ló dáa. Tí mo bá sọ ló dáa, ó dáa, màá fìyẹn ṣe ìpele kejì. Eléyìí tá a sì wà lẹ́nu ẹ̀ yìí, at least ó jẹ́ kéèyàn kọ̀ọ̀kan kó sì máa kọ comment, more than 40 comments. Ẹ wá imagine téèyàn 1 million bá wo fídíò yìí, téèyàn ká ti sọ pé ó kéré, 1 million wo fídíò tí mo ṣe ẹ, kéèyàn kọ̀ọ̀kan wá comment 40 40 comment, ẹ mọ ìdádàdì lọ a lot of message fún United Nations, fún international communities. Káwa tó mọ àwọn tó ń pa wá làwọn arábí yẹn ti mọ̀. Àwọn delegation tó wá rán lọ, wọ́n lé wọn dànù ní pé àwọn ojú ni làwọn. Báwo lè máa sọ pé àwọn people yìí wọ́n ń dà lúrú ni? Báwo lè máa sọ pé ebi ló ń pa wọ́n, pé as in on take position? Ṣé mọ̀ pé mo jáde nígbà kan tí mo wá sọ̀rọ̀, but a lot of people sọ pé àmọ́ bí wọ́n ló ń pa kíníkan kíníkan. Ṣùgbọ́n inú mi dùn pé lára àwọn tó sọ pé wọ́n ni mò ń pa nígbà yẹn, ẹ̀ òun gbọ́ ti wá di ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ tí ìgbà tí ì sọ kò ń gbàgbọ́. Níbi tí trust yẹn dé nísìnyí, wọn á ní dìgbà tá a bá gbọ́ lẹ́nu Masbi kí a tó mọ̀ bóyá òótọ́ lẹ̀ sọ àbírọ̀ ni. I have a lot of people like that. Bẹ́ẹ̀ ni, pẹ́pọ́ lọ́hún kọ́ dìídì gbé mu fún wọn bí ọmọ wọn, tọ́lẹ̀ ṣe mí bí ọmọ tẹ́mi, ọ̀rẹ́ ṣe wọ́n bí ìyá àti bàbá mi. Ẹ́ shout out to my mother, ìyá wa Susan Odumade, bàbá wa Japhet Odumade. Shout out to you guys, shout out to you, dad and mom. Ọmọ Yorùbá, ẹ̀yà jára wa o. Ìpele kejì tí mo fẹ́ sọ yìí, mo sì ń rò, mo ń tún rò, torí ó lọ fà á, ó lọ fà á nígbà téèyàn fẹ́ kaṣọ kúrò lójú eégún ni. Ọmọ Yorùbá, ẹ ká jára wa o. Kò sẹ́ni tó fẹ́ jà fún wa o lẹ́yìn bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tọ́lọ́ ń lò fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tọ́lọ́ ń dẹ̀ máa lò wọ́n fún wa kanlẹ̀. Ẹ̀yin náà wò kí àgbàlagbà tó yẹ pé àwọn tó súnmọ́ gan wọ́n ti jẹ́ Victim Fúlàní terrorism yìí, gbogbo wa la mọ̀ bàbá wa ẹ̀ kí ló kọ bàbá wa iná Fásórántì. Ẹ wo tó ṣe fọ́mọ wọn ní 2019 kọ́ ẹ̀ a gbọ́ pé wọ́n jí ọmọ ọgbẹ́ tó pa. Irú àwọn bàbá yìí àti ẹ̀rí, even as a matter of fact, pé bàbá yẹn tiẹ̀ jẹ́ olórí Afẹ́nifẹ́re báyìí báyìí, kò jẹ́ ká Afẹ́nifẹ́re ní kankan fẹ́ ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Ó túmọ̀ sí pé gbogbo àwọn bàbá yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀dájú ni wọ́n, torí tí wọ́n bá kí ń ṣe ọ̀dájú, wọ́n pa ọmọ kan nu wọn and they all pretended like everything is okay. Ìgbésẹ̀ míì ni wọ́n tún ti gbé ìbáyìí. This is another step tí wọ́n tún ti take sí. Wọ́n tún ti kọ lẹ́tà, wọ́n ti rán àwọn èèyàn lọ láti lọ dínà kọ́tà ìṣe. Ẹ já bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé bàbá Akíntóyè àti Chief Sunday Igboho nìkan la mọ̀, àwọn dẹ̀ là ń rán lọ káàkiri. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ní iṣẹ́ ń lọ lóríta ìmọye. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ń lọ lójú méjèèjì. Àti àwọn bàbá ti decide pé gbogbo nǹkan táwọn bá ń ṣe, wọn ò ní gbé síta mọ́. Èyí tí ó bá ti wà 100% approved, bí abẹ́ after 2-3 weeks làwọn máa sọ síta, and it has really helped us a lot. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, kó tó di pé a máa bọ́ sí ìpele kejì eléyìí tí mo fẹ́ sọ yìí, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹni tí ó bá lọ́kàn kódà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ìwọ tí kò ọmọkùnrin yẹn bá kéré tó lè kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tó jẹ́ wípé tó bá gorí ìyá wa ká tó ìṣẹ́jú 3, 4, 5, 10 wá ti da tọwọ́ ẹ̀ lẹ̀, nǹkan burúkú ni. Ẹ pè Láàólà Bitter Tea. Ìwọ tí kò ọmọkùnrin yẹn bá kéré tó tí ò lè kàn dáadáa, ẹ pè Láàólà Bitter Tea. Ìwọ tó bá ní kidney problem, liver problem, arthritis, prostate cancer, ulcer, any type of àrùn, ẹ pè Láàólà Bitter Tea. Mo lè fọ́ wọn sọ̀yà. Now, ọmọ Yorùbá, nọ́mbà bàbá Máyégún mọ́ kọ́ ṣòfin yẹn. Ìwọ tó bá mọ̀ pé o ò lẹ́ni tó lè lọ bá tó máa dira fún ẹ, pé bàbá Máyégún, má wojú owó. Ah, ọmọ Yorùbá, ẹni tó bá wà nílẹ̀ Yorùbá lè níyì tí ò tí ì dira, wọ́n ti pa wọn ì tí ì sin. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó ti kú, wọn ì tí ì sin ni.
Ṣèbẹ́ rí nǹkan tí El-Rufai sọ, ara nǹkan tó bá bọ̀ ní àti Afghanistan nìyẹn o. Ọmọ tó agbọ́ allegedly wípé wọ́n á tó tú àwọn ọmọ wọn síta nísìnyí, àwọn ọmọ wọn tó ti gbogbo forest wa ká, they will now pull out at once, wọ́n á lè consume ilẹ̀ Yorùbá. But guess what? We are going to shock them. Ah, àṣírí pọ̀ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá lèèyàn ti máa gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀gbẹ̀gbẹ̀rún àdó olóró tá a máa wò báyìí, tá a máa ní kó má dùn, tí ò dẹ̀ ní dùn. Ilẹ̀ Yorùbá lèèyàn ti máa gbé fighter jet bọ̀, tá a dẹ̀ máa náwó sí báyìí, tó dẹ̀ máa já. Bẹ́ẹ̀ ni. Ah, eré lẹ pé ní gbogbo akẹ́rí tá à ń pariwo Ìgbòho ṣá, eré lẹ ṣẹ́ ẹ̀rọ papọ̀ ń kí wọ́n ni. Ṣèbẹ́yìn náà ti gbọ́ tí Ọláyọmí Kóìkì sọ kí odindi professional journalist kó tó kúrò ní comfort zone ẹ̀ UK tó wá sí Áfíríkà, tó dẹ̀ dúró téèyàn kan kò yẹ kẹ́ mọ̀ pé ní ẹ ó ti tested and confirmed, ó ti rí pé ẹni tó tó sáàdì ni. Ọlọ́run nìkan lọ́ba téèyàn sáàdì, ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé Ìgbòho. Torí ẹ̀mí máa ń wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò máa ní máa bí à ṣé máa bí kẹ̀ ajá Ìgbòho máa ní eléyìí tẹ́ pé lébi ni, eléyìí tẹ́ pé ó ń tọ owó tó máa fi ṣí sílùú láti títí tó rẹ̀ ní fún tàdé ní ká fún lówó kó wá ṣe tiwa tí ó gbọ́ ní ilé ṣe ti yìn. Owó tó bá jẹ́ owó ni máa fi ń wá ní movement yìí ni àbá gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, ẹ̀ mọ̀ owó tó kéré jù tó owó tó máa kọ́kọ́ fi lọ̀ mí láyé yìí is 76 million nígbà yẹn. Ẹ mọ àwọn offer tó ẹkú tó ń wá nísìn. Mo ti gbọ́ offer to times 5 to times 10 yẹn tí mo dẹ̀ decline ẹ̀ yá. Tẹ bá fún mi lówó, ṣe máa fún ọmọ tí mo ti bí kalẹ̀ lówó ni? Tẹ bá fún ọmọ tí mo ti bí kalẹ̀ lówó, ọmọ ọmọ tiẹ̀ ṣe máa fún lówó ni? Ọmọ tó ọmọ ọmọ tiẹ̀ bá bí ṣe máa fún lówó ni? No. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ó dà pé wọ́n ti rẹ́ni sọ fún wọn pé à pé olóyè Sunday Igboho yẹn, àjànàkú ni o, ẹ má dán wò. Ó dìgbà tó èrè jẹ́ pé wọ́n fi gbogbo ọ̀nà láti rí i pé àwọn ti ṣe Sunday Igboho mọ́lé. Ọmọ pé tí Igboho bá wà ní freedom world, ogun ò lè kó lè Yorùbá. Ẹlẹ́kejì, Yorùbá ò lè padà sóko ẹrú. Ẹlẹ́kẹta, a lè gba àwọn gẹ́gẹ́ bí colonial wa, torí Fúlàní fẹ́ rí colonize wa ni, débi wípé ọmọ wa wipe Yorùbá land out of the map. Orúkọ táwọn bá wá fi sí bí àbí Àríwá ló máa wà lórí map. Ẹ̀rọ pé yẹn máa ṣe ṣe. Ọlọ́run tó gbéṣẹ̀ ṣe lé àwọn ọmọ Yorùbá lọ́wọ́ kò ṣe mistake. Ọlọ́run ti mọ bí ògbẹ́ ṣe fẹ́ jẹ́ ni. Ó wá kù sọ́wọ́ àwọn ọmọ Yorùbá tọ́lọ́run ṣàánú ńlá bàǹtàbàǹtà báyìí fún láti mọ̀ ọ́ lò, láti má mọ̀ ọ́ lò, ó wá kù sí wa lọ́wọ́. Tẹ́ bá lọ wò dáadáa, àwọn bàbá wa lọ́ba lọ́ba, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ti dìde, wọ́n ti yarí, wọ́n ti dúró dúró èṣù, wọ́n ti dúró ní dúró àwọn alálẹ̀ wípé ṣẹ́ ẹni tó bá máa fi ogun kólẹ̀ Yorùbá, àyà àyà pa gbogbo ayé rẹ̀ ni. We have the capacity. Àwa ò níbọn wà ní ohun tó jù bọ́n lọ. A ní àdó olóró, a ní ohun tó ju àdó olóró lọ. Ilẹ̀ Yorùbá níyàn tí máa bá tẹ́gùn sọ̀rọ̀, àtọmọdé àtàgbà tó jẹ́ ọ̀tá wa, ká lè gbé wọn lọ. Ilẹ̀ Yorùbá láti máa bálẹ̀ sọ̀rọ̀. Gbogbo millions of Fúlàní tó ń bọ̀ tílẹ̀ adé lanu tá dẹ̀ gbé wọn mì, ó wà bí tàtijọ́. Ah, kí lẹ́ni ṣeré yìí kẹtó lè rẹni tó máa jáde tó máa ṣẹ̀yà eré lẹ pé ní kò ń ṣolóyè Sunday Igboho ló gbéra wọn dìde. Ọlọ́run Olódùmarè, ṣèbáwọn ọmọ Yorùbá náà la sunkún lọ bá wọn, àwa la sunkún lọ bá wọn. Àwọn ọba ńláńlá ilẹ̀ Yorùbá lọ́wọ́ ṣẹ́ tí Sunday Igboho kọ́ tó bẹ̀rẹ̀ kọ́ tí wọ́n bẹ̀rẹ̀. Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀ ní ìta kò sí, a máa bọ́ lóko ẹrú. Ń tẹ fún ara tẹ́fẹ́ dá la fẹ́ rí báyìí. A ti sọ fún Nigerian government, ẹ fi wálẹ̀ ká máa lọ. Officially, àwa officially papọ̀ mọ́. The contraption called Nigeria, the agreement is 1914 to 2014. If things is not working out, everybody can go on their separate way.
100 years yẹn ti lé bí 15 years báyìí. A dẹ̀ dákẹ́ ní 11 to 12 years, a dẹ̀ dákẹ́, a dẹ̀ ń wò, nítorí pé a ò fẹ́ sọ̀rọ̀, nítorí ìfẹ́ àfẹ́jù, nítorí àpọ́nlé àpọ̀jù. Bẹ́ẹ̀ ni, tí ó bá ṣàpọ́nlé àpọ̀jù, kí ló stop gbogbo ọmọ Yorùbá láti dúró kó yá ó tó gẹ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó dúró, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ òdodo. But èmi ọmọ yín Masbi TV, mo ń jẹ́ kẹ́ mọ̀ lé ní ìpínlẹ̀ Yorùbá máa dúró láìpẹ́ yìí. Ẹ lọ fọkàn yín balẹ̀. Àdúrà táwọn máa gbà ní pé Ọlọ́run Olódùmarè, nígbà tá a bá gbalẹ̀ Yorùbá ní kíákíá láìpẹ́ yìí, má jẹ́ kó fi mí ṣàwátì. Nígbà tá a máa gba Yorùbá Nation láìpẹ́ yìí, má jẹ́ kí n wà láhàámọ́, má jẹ́ kí n wà ní ìdùbúlẹ̀ àìsàn, má jẹ́ n wà nù kòtò, má jẹ́ kí n jẹ́ tá ń wọlé tá ń jáde, ká wà ní àlàáfíà tó péye, kí gbogbo wa lè fi àlàáfíà fi gbádùn òmìnira Yorùbá. Torí àwọn Fúlàní, lára ìpàdé tí wọ́n ṣe ní Afghanistan ni wípé kàkà kíkú má jẹ sèse, àwọn afiṣàwàdànù kò jọ ní wúlò fẹ́ anybody. Àwa dẹ̀ ń retí wọn. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbọ́ Yorùbá, tó gbọ́ ohun tá à ń sọ. Ẹ fòkẹ́ nìṣó, ẹ mọ ohun tó ń pè nílẹ̀ Yorùbá, ẹ mọ̀pọ̀ ọmọlúàbí ni wá, ẹ mọ̀pọ̀ ọmọlúàbí tá a jẹ́ kò kí ń ṣe àgọ̀. Yeah, because a lot of people are not taking our ọmọlúàbí for ignorant. No, we are not ignorant. It's just that we are peaceful people, we are respectful people, we are humble people, we have integrity, because we all are from the warrior and royal family. So anybody from royal and warlord family will never act like a slave. That's why we refuse to be a slave. We are the indigenous people of Yoruba land and we are ready to pull out peacefully. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á sáré wo fídíò yìí,